Àgbàlagbà òṣèré Nollywood Alhaji Kareem Adépọ̀jù, tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Baba Wándé, tí wọ́n sì jẹ́ olùkọ̀tàn fíìmù Tolúwa Nílẹ̀, ni wọ́n ti tú àṣírí ohun tó ṣẹlẹ̀ o tí wọn ò fi rí gbogbo ẹ̀tọ́ wọn gbà lórí fíìmù náà tán láwọn ṣe pọ̀ pẹ̀lú àgbà pòdúsà Alàgbà Olóyè Túndé Kèlání. Bàbá yìí ti sọ gbogbo ohun tó fà á o, wọ́n ti sọ̀rọ̀ gan gbogbo bí wọ́n ṣe bẹ̀rẹ̀ àjọṣepọ̀ lórí ọ̀rọ̀ fíìmù yìí ń gbà yẹn tó fi di pé ọ̀rọ̀ rí bó ṣe rí lórí ọ̀rọ̀ ẹ̀tọ́ wọn lórí ọ̀rọ̀ fíìmù náà. Gbogbo ẹ̀ ni wọ́n sọ pátápátá porogodo. Ọ̀pọ̀ èèyàn ló gbàgbọ́ pé bàbá yìí ti di mílíọ̀nìà lórí owó rẹpẹtẹ tí wọ́n ti rí, tí wọ́n gbàgbọ́ pé wọ́n ti rí lórí fíìmù yìí. Ṣùgbọ́n ọ̀tọ̀ níbi tí ọ̀rọ̀ wà báyìí o, ọ̀tọ̀ níbi tọ́rọ̀ já sí o. Ẹ gbọ́ ohun tí bàbá Wándé sọ nínú fọ́nrán yìí. Ohun tí mò ń sọ á tún wá yé yín sí dáadáa. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
Ṣé ẹ rí Túndé Kèlání, ó ń láti jẹ́ ọ̀rẹ́ mi. Kí la fi jọ́ rẹ̀? Mo like ìṣesí rẹ̀ níbi iṣẹ́, ó like ìṣesí mi. Tá a bá dé location, nígbà tí èèyàn bá gbé kámẹ́rà lọ, tí òṣèré tẹ́ ẹ gbé kámẹ́rà sí, tí ó máa parabuléètì tó fún yín ní tẹ́ ń fẹ́ straight, ẹ láti ní ìfẹ́ rẹ̀ tó náà sì yàtọ̀ yá dáadáa, àwa náà láti ní ìfẹ́ rẹ̀ bá a ṣe jọ́ rẹ̀ nù. Òun àti ẹnìkan, Fárínà ni wọ́n ń pè, àwọn náà dá kọ́ńpìnì kan lẹ̀ tí wọ́n máa fi ń ya fíìmù. Àwọn ń ya fíìmù túrú yẹn, àmọ́ra à ń pàdé ní location. Ńgbọ́ ya olóhùn náà wá fẹ́ dá tiẹ̀ sílẹ̀, mainframe. Nígbà tó fẹ́ dálẹ̀, wọ́n wá pè mí nínú àjọsọ, torí pé tá a bá ní location tí wọ́n bá pè sí, pàápàá bíi location Jimoh Aliu tá a lọ rèé ṣe ní Àdó, sọ̀rọ̀ mi yé, hòtẹ́ẹ̀ tí wọ́n bá fi
Ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ẹ̀tọ́ lórí fíìmù Tolúwa Nílẹ̀, òun náà ni bàbá Wándé Alhaji Kareem Adépọ̀jù ń ṣàlàyé yìí.
Nínú yẹn à ń sọ̀rọ̀, ó ní ǹjẹ́ mo ní tàn tó lè yà ń fíìmù? Mo ní mo ní, mo sì kọ́, mo gbé fún un. Nígbà tí mo kọ́ tí mo gbé fún un, òun náà tó wá ó fi iyọ̀ sí àjàsà, ó sà àtúnṣe tó ṣe sí ọ̀pọ̀, ṣùgbọ́n èmi ni mo kọ ìtàn tí mo gbé lé e lọ́wọ́. Bí mo sì ti rí tàn, à ń ṣeré lọ, lẹ́nìkan sọ fún mi wípé Ifá ẹni máa yẹn, ó ní nílùú àwọn wọ́n ń talẹ̀, àwọn tó sì ń talẹ̀ wọ́n ń kú. Ó ní àwọn wà lẹ́nu ẹ̀ ní ìsinmi ní ẹ́ ó yẹ kéèyàn fi ṣeré. Ń bá délé mọ́dẹ kọ́ jágajàga, mo ṣe fẹ́ kọ́ pé n tó lè kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ lèmi fẹ́ gbọ́ pé àwọn èèyàn gbádùn kí wọ́n máa talẹ̀ ńlẹ̀. Mo wà lẹ́kọ̀ọ́ ńjọ́ kan ládùúgbò kan, mi ní dákọ̀ rẹ̀, mo rí i pé wọ́n ń gbẹ́ foundation lóru, wọ́n dẹ̀ ń po símẹ́ǹtì lóru, wọ́n dẹ̀ ń to búlọ́ọ̀kù ńgbà lẹ́yìn mọ́ Ilé ti dúró.
lóru yẹn náà.
Máa béèrè pé iṣẹ́ mọ̀ pọ̀ táwọn ilé fi ń ṣàìsùn lórí à ń kọ́lé o. Wọ́n ní ilẹ̀ ńlẹ̀ ló wọ́n ń kọ́. Wọ́n ní òfin sì sọ pé tí ògiri bá ti dúró lórí ilẹ̀,
ẹni tó lògiri òun ló nílẹ̀.
Ló nílẹ̀, wọn ò sì gbọ́dọ̀ wó. Mo ní another thing, ó di méjì tí mo gbọ́. Mo ṣe dé tí mo fi wá kọ eré yẹn nu pé ẹni tó bá ta ilẹ̀ òòṣà yóò rí wàhálà. Bó ṣe jẹ́ nìyẹn. Mo wá gbé fún un, àwọn ni wọ́n á náwó rẹ̀, torí mi ò lówó ń gbà yẹn. À lọ náwó, ṣùgbọ́n èmi mo pe àwọn artist, mo fi influence pé mo ti bá lágbájá ṣe, mo bá dóòlà ṣe, ẹ̀yin náà wá bá mi ṣe, ni wọ́n fi wá bá mi ṣe ńgbà náà. Owó tá a san fún wọn kò pọ̀ rárá, pàápàá ní part one. Part two tó di paráyé gba eré, àwọn TK lọ sanwó fún àwọn artist ńgbà yẹn.
Tọ ẹ nínú àwọn ọ̀rọ̀ yẹn, ẹ ṣeun tí ẹ là wá lóòyè.
Mo lérò wípé eléyìí tá a sọ yìí náà, àwọn àrọmọdọ́mọ wa gan á bá a.
Wọn á bá.
Torí tán bá ń gbọ́ tàn yẹn náà lọ́tún lósì, wọ́n á lè sọ pé ó dáa, bàbá ti clarify ọ, bàbá ti yànnàná ọ̀rọ̀ yẹn pé bọ́rọ̀ ṣe rí rèé. Èyí tó wá dàbí ẹ̀ ni pé àwọn èèyàn wá ní àpé bóyá gbà tẹ́ kọ story tó dẹ̀ wá rí bẹ́ẹ̀ yẹn, pé ṣé ẹ gba nǹkan tó tọ́ gẹ́gẹ́ bí writer? Ṣé wọ́n forúkọ yín sínú àdéhùn pé ó dáa, ẹni tó ní story rèé o, àwa kò ṣalátúntò, àwa dẹ̀ tún yà, pé ṣé ẹ̀tọ́ tó yẹ ṣó bọ́ sí yín lọ́wọ́?
Ah, Nàìjíríà ni a wà, àìsáàbà fẹ́ san ẹ̀tọ́ fún ẹlẹ́tọ̀ọ́. Pàápàá àwọn gan kì í ṣe pé wọ́n fẹ́ san ẹ̀tọ́. A bẹ̀rẹ̀ pẹ̀lú pé agreement, ìfẹ́ la fi bẹ̀rẹ̀. Bá a bá wá ní agreement láṣẹ ńgbà yẹn, a lọ lé lọ́ọ̀yà, a lọ lé adájọ́, a ní ṣeré yẹn rárá. A ti wá gbọ́n jù bí a bá ti ń ronú pé à yọ̀yàn ń jẹ lọ́la, kò ní yàn mí jẹ lọ́tọ̀la, a ní lè. Ṣùgbọ́n eré yẹn wà, ọ wà lára wọn káwọn yà, ọ wà lára èmi náà ká ṣe as agreement débi ẹ̀tọ́ gẹ́gẹ́ bí àdéhùn. Mùsùlùmí ni mí. Ọlọ́run dẹ̀ sọ pé làánàtúláì alàlẹ́ káàsì bìínà, òpùrọ́ láyè yóò jìyà bọ́bá dọ́dọ̀ ọ̀hún. Irọ́ ní bá ń ba gbogbo nǹkan jẹ́, irọ́ ní ba nǹkan jẹ́ Nàìjíríà táwa lónìí. Sọ̀rọ̀ mi yé? Nínú ilé, bí irọ́ bá pọ̀, kò ní dáa. Bọ́mọ bá ń purọ́, yóò ṣe kìnnì, yóò jalè, nítorí Ọlọ́run lòun fìyà jẹ òpùrọ́. Èmi ò jẹ́ purọ́. Wọ́n sọ fún mi wípé eré tá a ṣe yìí ó fábà ní 30% làwọn máa fún mi, àwọn ọmọ 70. Wọ́n sì correct. Àwọn lọ́nàwó, àwọn kó instrument lẹ̀, àwọn
Àwọn ní crew, àwọn náà tó gbogbo ẹ̀.
30 70 ò tí Èmi nígbà yẹn mo dẹ̀ ní believe àlùbáríkà lójú.
Tí ìjà yóò pa.
Bó ṣe 20% wọn láwọn ò fún mi.
Ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ẹ̀tọ́ lórí fíìmù Tolúwa Nílẹ̀, òun náà ni bàbá Wándé Alhaji Kareem Adépọ̀jù ń ṣàlàyé yìí.
Tó bá ti lálùbáríkà, ó ti tó. Àti wọn ò fún mi ní, ẹ̀tọ́ mi bó ṣe yẹ wọ́n fún mi ní Tó tọ́ ẹ pé mò ń gbẹ̀tọ́ ni títí dìsìn, ó yẹ kí n máa gbowó lórí rẹ̀ torí wọ́n ń tà á títí dìsìn.
Sí, wà.
Mo bá purọ́, Ọlọ́run rí mi o, mi ò gbà á. Nígbà wọ́n ti fún ní bíi 30% tí wọ́n ti fún mi lówó ní fún wọn gbàgbà díẹ̀, even tá a fi ṣe part one, mi ò fẹ́ ṣe two gan. Àwọn èèyàn ló sọ fún mi wípé àà, ìwọ ni àwọn aráyé mọ̀ pé ó ṣe fíìmù, ìwọ wọn máa sọ pé ó parí eré tó ń ṣe yìí.
eré tó dáwọ́
Làwa jọ lọ jókòó, làwa lọ ṣe. Wọ́n dẹ̀ promise pé àwọn máa ṣe dáadáa, ṣùgbọ́n Ọlọ́run ló ní dáadáa.
Ẹ̀tàn, irọ́, ìwà ọ̀kánjúwà, gbogbo nǹkan yìí ó wà lára nǹkan tí ó ń da orílẹ̀-èdè rú, tí kì í jẹ́ kí àwọn èèyàn tẹ̀síwájú. Ẹ̀kọ́ ńlá rèé o fún gbogbo ẹni tó ń bá àwọn èèyàn ṣe àjọṣepọ̀, partnership, àjọṣepọ̀ wò lóríṣiríṣiríṣi. Ó tó kéèyàn ṣe àdéhùn, ó sì tọ́ kéèyàn ṣe àdéhùn tó dán mọ́rán, tó lákọsílẹ̀. Èyí tó dán mọ́rán náà lèyí tó lákọsílẹ̀, tó involve lọ́ọ̀yà, kó má bàa sí kọ́nù kọ́họ, kó má bàa dàbí ẹni pé mi mo jẹ̀bi, ìwọ ló jẹ̀bi àbí ìwọ ló jàre. Èèyàn lè ṣèlérí, ṣùgbọ́n Elédùà ló máa ń mú ìlérí ṣẹ. Nígbà míì wà, èèyàn lè ṣèlérí ṣùgbọ́n kó má nípa láti mú ìlérí ọ̀hún ṣẹ. Bẹ́ẹ̀ àwọn míì wọ́n á ṣèlérí nítorí ohun tó fẹ́ gbà lọ́wọ́ èèyàn, kó lè mú tọwọ́ ẹ̀ lẹ̀. Ṣùgbọ́n bàbá Wándé ti sọ bọ́rọ̀ ṣe rí gangan. Ó dájú pé bàbá wa Túndé Kèlání náà, àwọn náà máa ní nǹkan méjì tàbí mẹ́ta láti sọ lórí ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n báwo ni gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ yìí ṣe rí lọ́dọ̀ yín? Ẹ drop comment yín. Remember to like, share and follow us. Thanks for watching.